You are a bastard. You are a bastard. Ṣé yóò sọ fún ẹ? Wọ́n ti ṣẹ̀mí láti 1962. Ìjà àti àwọn òṣì tó ṣe sí mi 1962, òun ló máa jẹ̀yà ẹ̀ lẹ́nìí. Àwọn tó wá arrest ẹ̀, wọ́n ti wà round. Àwọn road safety ti dé. Mólíkà nìyẹn, ẹgbẹ́.
So wèrè ni wọ́n máa ní.
Èmi ló fi ń jó. So are you a dancer?
Wèrè la gbé sínú mọ́tò.
Kí ni nǹkan tó rí?
Látàárọ̀ tá a ti gbé ẹ̀ sínú mọ́tò tó kàn ń gbé wa pò yìí káàkiri, tó ń dá wa lábùká, ká ṣe sùúrù, ká ṣe sùúrù. So ń gbà tó máa gbé wa wá sìn, orí àkìtàn ló gbé wa wá lọ́dọ̀ wèrè. Ṣé Múlíká ni?
Ẹ ó ní Múlíkà rè náà, kò jẹ́ tó lè disguise. Ó máa ní mi ò dáhùn mọ́ ni àbórí ẹ̀ yí.
Ẹ wo, ẹjọ́ o, tí n bá fún lówó tent, ipò kó bá mi ta tent, tí ò bá ta, ẹ sọ fún ṣùgbọ́n kó bá mi dá sẹ̀rí àfúnni.
Ẹ ṣe tent ọjọ́ yẹn, mo ṣàlàyé fún wọn, mo sọ fún wọn, mo ní tọ́rọ̀ tent bá tiẹ̀ parapọ̀, wọ́n ti yanjú ẹ̀ ní House of Assembly, gbogbo ẹ̀ ti settle. Kí ni tọ̀dọ̀ yín?
Will you keep shut? Kẹ́ kó gbogbo ẹnu ìsọ̀njáre. Ọ̀gá, ẹ̀yin lẹ́fà o. Bàtà tí ń bọ̀ ní mọ́tò tó ló fẹ́ ra ẹ̀pà tí wàá ìbọn ọmọ ìjọba tó jẹ́ ni. Ó yẹ ká kó lulẹ̀ ayé àbàjẹ́ ká tó lọ tì mọ́ prison.
Oh officer, kò dẹ̀ máa wò ó, mi ò mọ̀ pé wèrè la gbé náà. Ó mọ̀ pé belief tèmi látìgbà tá a ti rí gangan tí mo ti ń wò múra, tí mo ti ń wo bó ṣe múra àti gbogbo ìsọ̀rọ̀ sí àti ìhùwàsí ẹ̀ ni mo ti ń wò pé àwọn bàbá tó máa ń ní policy yẹn ni o understand. Ó lè yẹ pé àwọn bàbá tó dé láti ìlú òyìnbó tó yẹ pé ìgbésí ayé tí wọ́n ti yàtọ̀, àìdí abẹ́ ló mo ṣe òkè kásá tẹ́ lọ́rùn káwa lè achieve níta fẹ́ achieve. Tẹ́mi ọmọ pọ́dọ̀ wèrè ló mú àbọ̀ tó ń pè ní Múlíká torí Ọlọ́run.
Sir, eléyìí ò lè sísí, kò dẹ̀ ní policy. Bàbá wèrè lélẹ́yìí, bàbá wèrè.
Wo kí ló nílé? Àwọn ẹ̀fà yìí. Excuse me, ẹ̀dùn ọ̀bùn ọ̀bùn kì í sáré jẹun kẹ́ lè drop mi.